Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ayé píníṣín kan ń bá eré bọ̀ wá sọ́nà ilé ayé. Òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àwárí ayé píníṣín yìí tí wọ́n sì sọ orúkọ rẹ̀ ní 2023 BU. Ayé píníṣín 2023 BU tóbi tó ọkọ̀ bọ́ọ̀sì kékeré. Ṣùgbọ́n o, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé ayé píníṣín 2023 BU kò lè sọlù ilé ayé. Kàkà kó sọlù ilé ayé, yóò fò kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé ayé ni. Apá gúúsù orílẹ̀ South America ni yóò ti fò kọjá. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé kódà bí 2023 BU bá fẹ́ rárí wọ ilé ayé, ojú òfurufú ilé ayé ni yóò ti fẹ́ jóná tán. Ní aago 1 kọjá ìṣẹ́jú 24 òru òní, ìyẹn ọjọ́ 27 oṣù kínní ọdún 2023, àkókò ilẹ̀ Yorùbá, ní ayé píníṣín 2023 BU yóò fò kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé ayé. Báwọn ọmọ Yorùbá náà bá lè máa ṣàwárí àwọn abara òfurufú bí èyí lórí ilẹ̀ Yorùbá, inú ẹni ìbá dùn jọjọ.